Ẹ̀sùn tí wọ́n fi kan Ṣẹ́gun Ògúngbè, ọkọ Wùmí Ajíbóyè tẹ́lẹ̀ yìí lágbára o. Ṣé ẹ ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ láàrin Rónkẹ́ Ọ̀ṣọ́dì-Òkè àti Lizzy Anjorin? Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi ìgbéyàwó Davido olórin. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti bímọ méjì fúnra wọn, tí wọ́n sì ti kọ́kọ́ ṣayẹyẹ ìgbéyàwó kan ní Nàìjíríà lọ́jọ́ 25 oṣù kẹfà ọdún 2024. Síbẹ̀, ọmọkùnrin olórin tó tún gbajúmọ̀ dáadáa tí bàbá rẹ̀ náà sì jẹ́ ìlúmọ̀ọ́ká ni David Adeleke, tí gbogbo èèyàn mọ̀ sí Davido, ti tún ṣègbéyàwó olórùka pẹ̀lú ìyàwó rẹ̀ Chioma. Ọjọ́ Àìkú Sunday ọjọ́ kẹwàá oṣù yìí láyẹyẹ náà wáyé ní Miami lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bá ò bá sì ní í purọ́, wọ́n fowó dábìrà níbi ètò náà. Àbí ìgbéyàwó tọkọ ìyàwó ló ń ná owó tó ń lọ sí bíi bílíọ̀nù 6 náírà, nítorí mílíọ̀nù 4 dọ́là dín díẹ̀, $3.7 million ní Davido ní ó bá ìgbéyàwó náà lọ. Ṣé aṣọ ọkọ ìyàwó la fẹ́ sọ ni àbí tí ìyàwó fún rẹ̀? Òrùka olówó iyebíye tí wọ́n fi síra wọn lọ́wọ́ ńkọ́? Gbọ̀ngàn ńlá tí wọ́n lò ní òtó ròyìn ni, àbáwọn oúnjẹ àjẹpọ́nnulá lóríṣìíríṣìí tó wà ńbẹ̀. Tá ò bá ní purọ́, olówó ṣohun gbogbo tán ni ọ̀rọ̀ ìgbéyàwó náà. Kọjọ́ ìgbéyàwó tó dé rárá ni wọ́n ti fún àwọn tí ó wá síbẹ̀ lófin. Òfin náà sì ni pé kò sẹ́ni tó gbọ́dọ̀ wọṣọ funfun àtèyí tó ní àwọ̀ brown wá síbi ìnáwó náà, nítorí wọn ò fẹ́ kí wọ́n bá àwọn onínáwó figagbága, nítorí kọ́lọ̀ aṣọ tí wọ́n fẹ́ wọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ làwọn ọ̀rẹ́ wọn tí wọ́n wá síbẹ̀ sì pa òfin yìí mọ́. Lẹ́yìn ọkọ ìyàwó àtàwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n wọṣọ aláwọ̀ brown, kò sẹ́lòmíì tó tún wọrú aṣọ yìí. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé ìgbéyàwó náà kì í ṣerú ògiri wà, nítorí àwọn tí wọ́n pè nìkan wọ́n yọjú síbẹ̀. Wọ́n ti ṣètò ìwé ìpè àti ìwé ìdánimọ̀ táwọn àlejò gbọ́dọ̀ fi wọlé. Káṣá sọ pé aṣọ ìgbéyàwó méjì ní Chioma wọ̀ ni. Aṣọ funfun gbàgẹ̀rẹ̀ kan ló kọ́kọ́ wọ̀ láàárọ̀, táwọn èèyàn sì ti ń rò pé aṣọ ìgbéyàwó rẹ̀ ni. Aṣọ kan wọ̀ yẹn lọ síbi tètò náà ti máa wáyé ni. Nígbà tí wọ́n débẹ̀ ló fọ́ sínú aṣọ funfun tó rẹwà dáadáa tó sì dùn wò. Bẹ́ẹ̀ lọkọ ìyàwó náà kó sínú súùtù tó gbẹ tẹ́kítẹ́kí tó sì ń bẹ̀rín jẹ ní kòṣẹkòṣẹ. Àfi bí ìyàwó ọ̀ṣìngín, èèyàn ò sì lè mọ̀ pọ́mọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti jáde lára ọmọbìnrin náà, nítorí ńṣe ló dúró rẹ́gí tó sì dùn wò. Orí gbogbo àwọn tó wà ńbẹ̀ ló sì wú nígbà tí bàbá ìyàwó ń fọmọ rẹ̀ lọ sínú gbọ̀ngàn yìí. Ohun tí akọ̀ròyìn wa gbọ́ ni pé àwọn àlùfáà tí wọ́n so bàbá àti ìyá Davido pọ̀ lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn táwọn náà ṣègbéyàwó wọn, wọ́n wà nú àwọn tó ṣètò ti Davido náà. Níṣe ni jó ń pejó ránṣẹ́ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun táwọn tiẹ̀ tún máa ń pè ní Àríjóyọ̀ sì ń kó ijó mọ́lẹ̀ kárakára. Olówó ló ń ṣọ̀rẹ́ olówó ni wọ́n fọ̀rọ̀ náà ṣe, nítorí lára àwọn àlejò pàtàkì tó wà níbi ètò náà ni ọkùnrin olówó ilẹ̀ wa ní Aliko Dangote àtọmọ rẹ̀ obìnrin. Bákan náà ni Obi Cubana, àwọn olóṣèlú tó fi mọ́ àwọn olórin tó jẹ́ ojúgbà Davido àtàwọn èèyàn ńláńlá míì. Aago olówó iyebíye tówó rẹ̀ sì tó gbé nǹkan rẹ̀ ṣe ni Davido fún ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bùn. $300,000 tó sì kù díẹ̀ kó pé mílíọ̀nù lọ́nà 500 owó náírà níye owó aago náà. Ń làwọn èèyàn bá ń sọ pé kí Chioma má wo aago náà kọjá lóṣòdì tàbí Mushin o, nítorí táwọn ọmọ oró bá rí i, ìpàdé dọ̀hún nìyẹn o. Nígbà tí wọ́n ń fi ìfẹ́ hàn síra wọn, ìyàwó Ọ̀ṣìngín ṣàpèjúwe ọkọ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀, ìfẹ́ rẹ̀ àti ìdákẹ́rọ́rọ́ rẹ̀ lásìkò ìjì. Ó sì ṣèlérí láti lo ìyókù ayé rẹ̀ pẹ̀lú rẹ̀. Chioma ní, ìwọ ni ìfẹ́ mi, ìwọ ni ọ̀rẹ́ mi tó dáa jùlọ, ìwọ ni ìdákẹ́rọ́rọ́ mi lásìkò ìjì. Kò sí ẹnikẹ́ni tó nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bó ṣe fẹ́ mi. Mo fẹ́ kí o mọ̀ pé lónìí mo ń di ọwọ́ rẹ mú, màá sì rìn pẹ̀lú rẹ títí ayé. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Davido ṣàpèjúwe ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, àlàáfíà àti ilé rẹ̀. Ó ní, Chioma, mo ti wà ní oríṣiríṣi ìpele, ṣùgbọ́n bí ó ṣe ṣe mí lónìí yìí kò ṣe mí rí. Jẹ́ẹ́jẹ́ ló wọnú ayé mi, ó sì wáá jẹ́ èyí tó pariwo jù tó sì dáa jù nú agbọn ayé mi. Ọlọ́run rán ọ sí mi láti fi bí ìfẹ́ àìṣẹ̀tàn ti rí hàn mí. A ti ní ìrírí ìfẹ́ táwọn èèyàn máa ń lálàá rẹ̀, bẹ́ẹ̀ la sì ti ní ìnira tó jẹ́ pé àwa nìkan la lè ṣàlàyé rẹ̀, tá a sì tún wà ńbẹ̀ títí dòní. Mo ṣèlérí láti dáàbò bò ọ́. Bẹ́ẹ̀ ni Davido sọ, táwọn èèyàn sì pariwo ayọ̀ nínú gbọ̀ngàn náà. Níṣe lòjò owó ń rọ̀ bíi kà sí nǹkan, táwọn tó wà ńbẹ̀ sì ń figagbága bí wọ́n ṣe ń náwó fún tọkọ-tìyàwó yìí. Owó dọ́là ni wọ́n ń ná o. $100 ó sì jẹ́ nǹkan kan lójú àwọn ọ̀rẹ́ Davido tó wà ńbẹ̀. Níṣe ni wọ́n ń bù bí omi àmù.
tí wọ́n ń rọ̀ sí wọn lórí. Àdúrà làwọn èèyàn ń gbà pé káwọn tọkọ-tìyàwó yìí bára wọn kalẹ̀. Ṣé ẹ ti gbóhun tó tún ṣẹlẹ̀ láàrin Rónkẹ́ Òṣòdì Òkè àti Lizzy Anjorin? Égbìnrin ọ̀tẹ̀ lọ̀rọ̀ òṣèré ilé wa tó ń talé àtìlẹ́nì Lizzy Anjorin àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀dá báyìí o, bí wọ́n ti ń pàkan lòmíì ń rú. Bó tilẹ̀ jẹ́ pé òun àti Ìyábọ̀ Òjó làwọn èèyàn mọ̀ dáadáa pé wọn kì í rí mí ara wọn láàtàn, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti tún yí bírí báyìí. Ó ti kan arẹwà òṣèré ní Rónkẹ́ Òjó tí gbogbo èèyàn mọ̀ sí Rónkẹ́ Òṣòdì Òkè. Láìpẹ́ yìí ni Lizzy fẹ̀sùn kan òṣèré náà pé òun bá tọ́jú ọmọ rẹ̀, owó fíìmù tó yẹ kí wọ́n fóun, òun tún ní kí wọ́n pín sí méjì fún un, ó wá ń bòun jẹ́. Lizzy ní àǹtí mi Rónkẹ́ Òṣòdì Òkè, èmi àtàǹtí Rónkẹ́ Òṣòdì Òkè pàdé l'Amẹ́ríkà lọ́dọ̀ bọ̀dá mi Ọláníyàn, wọ́n wá bímọ. Bí mo ṣe dé, ọmọ ti dọ́mọ mi, èmi ni mò ń pọnmọ, èmi ni mò ń tọ́jú ọmọ. Mo wá lọ sí New York lọ́dọ̀ bàbá Àràòsàn. Nígbà tí mo wá padà sí Texas, bàbá Àràòsàn ló wá pè mí pé ó ní lady kan tó fẹ́ ṣe fíìmù o, pé lady yẹn ó dàbí pé ó fẹ́ gbé mi wá sọ́hùn. Wọ́n ṣàfún ní nọ́mbà mi, ó sì bá mi sọ̀rọ̀, ó ní kí n wá ṣe fíìmù fóun, ìyẹn Lọlá Fádúrìn. Mo wá sọ fún Lọlá Fádúrìn pé àǹtí Rónkẹ́ Òṣòdì Òkè wà ń bí o, ṣé kájọ máa bọ̀, ṣó máa pè wọ́n kájọ ṣe fíìmù? Ó wá lóun kò lówó púpọ̀ lọ́wọ́, pé mi nìkan lòun fẹ́, àti pé òun kò láìkì báwọn òṣèré ṣe máa ń ṣe. Mo wá sọ fún wọn pé èmi ni mò ń bá wọn tọ́jú ọmọ níbí, tí mo bá dá wá, wọ́n á míìsì mi, àwọn nìkan pẹ̀lú ọmọ wọn. Mo ní kí wọ́n kúkú pè wọ́n kí gbogbo wa jọ máa bọ̀. Ó wá ní kò sówó lọ́wọ́ òun. Mo wá ní owó tó fẹ́ fún mi, kó fowó kún un, kó fi ra tíkẹ́ẹ̀tì fún wọn kí gbogbo wa lè jọ wá. Lọlá bá ní Lizzy sọpọ́ lọ́hùn. Mo ní wàláì. Lọlá Fádúrìn wá ní irú èèyàn bíi tèmi yìí ṣọ̀wọ́n o. Mo wá ní owó máa tán, ọmọlúàbí ló máa kú. Lọlá pe àǹtí Rónkẹ́, gbogbo wa sì kóra wa lọ síbẹ̀. A ti ń ṣeré lọ o. Mo wá lọ pààrọ̀ aṣọ mi. Bí mo ṣe dé padà ní Lọlá wá sọ pé àǹtí Rónkẹ́, mi ò láìkì nǹkan tẹ́ ẹ ṣe, mi ò ní ṣiṣẹ́ ìmọ̀ tẹ́ ẹ kò bá sọ ohun tẹ́ ẹ sọ lẹ́yìn Lizzy. Wọ́n á ń béèrè pé kí ló fàjà, ló bá ní nǹkan tí wọ́n sọ lẹ́yìn mi kí wọ́n wá sọ lójú mi. Ó ní àǹtí Rónkẹ́, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́yìn Lizzy ẹ wá sọ lójú ẹ̀ báyìí. Àǹtí Rónkẹ́ ò mà lè sọ̀rọ̀ mọ́, níṣe wọ́n ń wọlẹ̀. Lọlá ní kò bá má jẹ́yìn, owó iṣẹ́ Lizzy ni mo fi gbé yín débí. Tí Lizzy bá ṣẹ̀yìn, ó yẹ kẹ́ ẹ pé kẹ́ ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni, kì í ṣe kẹ́ ẹ máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Nígùnlé ọ̀rọ̀ rẹ̀, Lizzy ní tóun bá purọ́ káwọn èèyàn náà wá já wọn. Ṣùgbọ́n obìnrin tí Lizzy ní káwọn èèyàn lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó bá jẹ́ òun purọ́, ìyẹn Lọlá Fádúrìn ti jáde o, ó sì ti ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́ gan-an. Lọlá sọ pé Rónkẹ́ àti Lizzy kì í sọ̀rọ̀ síra wọn, àti páwọn méjèèjì ò jọ wá sílé òun, òun ò sì jọ pè wọ́n papọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lòún pè wọ́n. Ó ní Rónkẹ́ ló kọ́kọ́ dé, òun lòún sì lọ́ọ́ pàdé rẹ̀ ní pápákọ̀ òfurufú. Òṣèré yìí ní Lizzy ò mọ̀gbà tí Rónkẹ́ bímọ, kò mọ̀gbà tí wọ́n ṣèkómọ, ọ̀tọ̀ọ̀tọ̀ lòún sì pa àwọn méjèèjì, àti pé òun ò tiẹ̀ mọ̀ páwọn méjèèjì ń jà. Ó fi kún un pé nígbà tí Rónkẹ́ dé pápákọ̀ òfurufú, àwọn jọ ń dúró de Lizzy ni, tí Lizzy sì ń sọ lọ́jọ́ náà pé òun ò réèyàn gbóǹde pápákọ̀ òfurufú lòun fi pẹ́. Ó láwọn méjèèjì kò kì í kíra débi tí Lizzy máa gbọmọ lọ́wọ́ ẹ̀ tàbí kó máa bá a tọ́mọ. Lọlá nígbà táwọn délé òun ni màmá òun ṣẹ̀ṣẹ̀ bá wọn sọ̀rọ̀, tí wọ́n bá wọn parí ìjà, tí wọ́n sì gba ọmọ lọ́wọ́ Rónkẹ́, tí wọ́n gbé fún Lizzy, tí wọ́n fi parí ìjà náà. Lọlá ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ pé bóyá òun kò fẹ́ pe Rónkẹ́ Òṣòdì Òkè tàbí pówó Lizzy lòun fẹ́ fún un. Ó ní kò mọ̀gbà tí ẹni yìí bímọ, kò kí ikú ewu ọmọ nítorí wọn ò kì í bára wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ló ní kò sóòótọ́ kankan nú ọ̀rọ̀ tó sọ pé òun sọ pé Rónkẹ́ Òṣòdì Òkè sọ nǹkan kan nípa òṣèré yìí. Lọlá ní ọdún tó kọjá ní Lizzy Anjorin ti kọ́kọ́ sọ̀rọ̀ náà, tóun sì fẹ́ jáde láti fún un lésì, ṣùgbọ́n Rónkẹ́ ló ní kóun máa wò ó. Ó ní ká lóun ti sọ̀rọ̀ lọ́dún tó kọjá ni, kò tún ní rí bẹ́ẹ̀ lọ́dún yìí. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Rónkẹ́ kọ ọ̀rọ̀ sábẹ́ fọ́tò kan tí ọmọ Ìyábọ̀ Òjó gbé sórí ìkànnì rẹ̀. Èyí làwọn èèyàn sọ pé ó ṣeé ṣe kó jẹ́ ohun tí Lizzy rí nìyẹn tó fi tún ta sí obìnrin náà pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó sọ yìí. Ká rántí pé lọ́dún díẹ̀ sẹ́yìn ni ìjà kan wáyé láàrin àwọn méjèèjì. Rónkẹ́ Òṣòdì Òkè ló sọ̀rọ̀ lórí ayélujára ńgbà náà. Ó ní káwọn òṣèré yéé gbé gbogbo àṣeyọrí wọn sórí ayélujára. Ó ní kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ wọn dénú. Yàtọ̀ sí èyí, káwọn òṣèré tó ń bọ̀ lẹ́yìn má máa sáré àsápajúdé nítorí ipá àwọn náà fẹ́ẹ́ dìbí àwọn òṣèré tó ń gbóríṣiríṣi nǹkan sórí ayélujára yìí. Ọ̀rọ̀ yìí ni Rónkẹ́ sọ ńgbà náà tí Lizzy fi ní òun ló ń bá wí.
Nítorí lásìkò ìgbà náà ló ra mọ́tò olówó ńlá kan. Ńlọsẹ̀rẹ̀ yìí bá fún Rónkẹ́ lésì, ọ̀rọ̀ náà sì yàgbáyàwó lórí ayélujára ńgbà náà kó tóó lọ sílẹ̀. Ẹnìkan tó sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ yìí, Àbọ̀sẹ̀dé Adétúnjì, sọ pé ṣẹ́yìn ṣẹ̀ṣẹ̀ mọ́ Lizzy ni? Ọ̀pọ̀ àwọn tó máa ń sọ yìí, Àràbù ló máa ń pọ̀ jù ń bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ kan sì wà téèyàn máa mọ̀ pọ́mọlúàbí èèyàn kan ò lè sọrú ẹ̀. Ẹ wo orú èyí tó sọ pé Madam Sajẹ sọ pé òun róun pin, òun ò lè kọ́rú ilé táwọn dúró síwájú rẹ̀ yìí. Ṣẹ́yìn náà gbarú ọ̀rọ̀ yẹn gbọ́ ni? Ìṣèyá yẹn lè sọ bẹ́ẹ̀ ni? Ẹ wò ó, ẹ máa wò ó tìyín jàre. Kò tí ì sẹ́ni tó mọbi tí ọ̀rọ̀ náà yóò forí sọ. Ẹ̀sùn tí wọ́n fi kan Ṣẹ́gun Ògúngbè, ọkọ Wùmí Ajíbóyè tẹ́lẹ̀ yìí lágbára o. Àgbàlagbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn, ẹkún ló ń sùn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún ọ̀kan nú àwọn òṣèré tó tún máa ń ṣe àwọn eré kéékèèké láti fi dẹ́rìn pa àwọn èèyàn, Ganiyu Morufu, tí gbogbo èèyàn mọ̀ sí Ìjọba Làǹdẹ̀. Fẹ́ni tí ò bá mọ ọmọkùnrin yìí dáadáa, òun ló máa ń sábà ṣe ọkọ obìnrin tó nípèníjà ara díẹ̀ ní Rámọ́tà Adétù, táwọn olólùfẹ́ máa ń pè ní Àǹtí Rámọ́tà nínú àwọn eré tí wọ́n jọ máa ń ṣe. Ọmọkùnrin yìí níyàwó rẹ̀ lọ ṣàṣemáṣe pẹ̀lú òṣèré míì, ìyẹn Babátúndé Bernard, táwọn tiẹ̀ máa ń pè ní Baba Tee, ní bí oṣù díẹ̀ sẹ́yìn, tọ́rọ̀ náà sì diṣu atayanyan. Ní báyìí, ọmọkùnrin náà ti tún jáde o, tó sì tún pariwo síta pé kí gbogbo èèyàn gbà ń lọ́wọ́ òṣèré ẹgbẹ́ ẹ̀ kan, Ṣẹ́gun Ògúngbè. Kì í ṣe póṣèré yìí báyàwó rẹ̀ sùn lásìkò yìí o, kì í sì ṣe pó gbàyàwó rẹ̀. Iṣẹ́ ló dà wọ́n méjèèjì pọ̀, tówó tó ń bojú ọ̀rẹ́ jẹ́ sì fẹ́ dá wàhálà sílẹ̀ láàrin wọn, nítorí ọkùnrin yóò ṣe káàdéhùn tó wà láàrin wọn. Òṣèré yìí ló fẹ̀sùn kàn Ṣẹ́gun Ògúngbè. Ó lóun pè pé kó bóun darí eré kan tóun fẹ́ gbé jáde, ṣùgbọ́n pé àwọn òṣèré tó lórúkọ tí ó lóun máa pè sínú eré ọ̀hún kò pè wọ́n, bẹ́ẹ̀ ni kò tún tọ́jú àwọn tí wọ́n wá sóko eré náà bó ṣe yẹ. Yàtọ̀ sí eléyìí, òṣèré tó fàbẹ́òkúta ṣe bùgbé yìí kò yọjú sóko eré náà, bó tilẹ̀ jẹ́ pé mílíọ̀nù 10 náírà ló gbà lọ́wọ́ òun. Làǹdẹ́ lòun lòún tún padà fáwọn tó wá sóko eré lówó. Gbogbo àwọn tó sì yẹ kóun ṣe àtàwọn eré díẹ̀díẹ̀ tó yẹ kí wọ́n gé láti fi polówó fíìmù ọ̀hún, òun kò rí nǹkan kan. Pẹ̀lú ẹ̀dùn ọkàn lọmọkùnrin náà fi ṣàlàyé báyìí pé, bọ́ọ̀dà Ṣẹ́gun, ẹ jẹ́ ẹnìkan tí mo bọ̀wọ̀ fún gan ni o, mi ò sì ronú pé ẹ lè ṣerú nǹkan báyìí fún mi. Ojú gbà mí tì fún yín, àgbàlagbà ni yín, bọ́ọ̀dà Ṣẹ́gun. Ẹ ti bèrè eré fíìmù kó tiẹ̀ tó di pé mo ronú pa rẹ̀ rárá. Nígbà tẹ́ ẹ ti ń gbé sinimá jáde, èmi ṣì wà lábúlé tí mò ń wọ pátá kiri. Gbogbo àwọn òṣèré tèmi pẹ̀lú yín jọ fẹnu kò lé lórí pé wọ́n máa wà nú eré náà, ẹ lè yíkéyìí nú wọn. Tí mo bá sì béèrè lọ́wọ́ yín pé n kò ráwọn èèyàn náà, ẹ máa sọ fún mi pé wọ́n ń bọ̀ lọ́nà. Àwọn òṣèré tó wà lóko eré sọ pé ẹ kò fáwọn lówó oúnjẹ. Wọ́n ní tí kì í bá ṣe páwọn ọ̀rọ̀ tèmi mọ́ ohun tó wà nílẹ̀ ni, àwọn ọ̀bá ti kúrò lóko eré náà. Èmi ni mo mọ bí mo ṣe fọgbọ́n yanjú eléyìí. Ọjọ́ kejì tá a bẹ̀rẹ̀ sí í yeré ni gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí í dàrú. Tẹ́ ẹ sọ fún mi pé gbogbo owó ti tán, owó tí mo kó sílé ò lè tó. Èyí jẹ́ ìyàlẹ́nu fún mi, nítorí fúnra mi mo pa àwọn òṣèré bíi Yẹmí Ẹlẹ́ṣọ̀ọ́, Òkèlè àti Bàbá Tí. Àwọn èèyàn yóò gbà kọ́bọ̀ lọ́wọ́ mi nítorí ọ̀rẹ́ mi ni wọ́n. Òtẹ́ẹ̀lì nìkan mo sanwó rẹ̀. Kéré tó bẹ̀rẹ̀, mo kówó sílẹ̀ fún yín. Nígbà tó yẹ ká máa yeré náà, mi ò rí yín mọ́. Làǹdẹ́ ní Ògúngbè kò fún olóòtú iṣẹ́ náà lówó tó yẹ kó fi ra àwọn ohun èlò tí wọn yóò fi yàṣẹ́ náà. Ó lóun lòun tún fún ọkùnrin náà ní ẹgbẹ̀rún lọ́nà 250 náírà, 250,000. Èyí tó sì dùn ọmọkùnrin náà jù ní bó ṣe ní òun pé Ògúngbè, ṣùgbọ́n tí ò gbé pé òun. Ó ní gbogbo iṣẹ́ tó yẹ káwọn gé láti fi polówó fíìmù ọ̀hún, àwọn ò rádarí eré tó máa fáwọn. Bẹ́ẹ̀ ló láwọn tó kópa nú eré náà kò polongo rẹ̀ rárá. Ìjọba Làǹdẹ́ ní mílíọ̀nù 10 náírà ní Ṣẹ́gun Ògúngbè gbà lọ́wọ́ òun, òun ò sì jẹ́ lówó kankan, gbogbo owó rẹ̀ ló ń san fún un. Èyí làwọn èèyàn gbọ́ tí wọ́n fi ń sọ pé irú ìwà bẹ́ẹ̀ kù díẹ̀ káàtó, pàápàá fún àgbàlagbà bíi Ògúngbè tó jọ̀gá lẹ́nu iṣẹ́ yìí. Ẹnì yìí ní tó bá jẹ́ pé Làǹdẹ́ lọ yáwó tó kó kalẹ̀ fún un ni, ṣé kò sì fẹ́ rán lóko gbèsè báyìí? Àbí báwo lèèyàn ó ṣe fowó ròyìn tí ò ní kọ lójú? Wọ́n ní gbogbo àrífín tó bá gbà lọ́wọ́ ọmọkùnrin yìí, òun ló fọwọ́ ara ẹ̀ fà á. Ẹnìkan tó sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ yìí sọ pé àgbàlagbà ní Ṣẹ́gun, kò sì yẹ kó máa fara ẹ̀ wọ́lẹ̀ tàbí kó máa borúkọ ara ẹ̀ jẹ́.